Ẹ má gbọ́wọ́ lọ́wọ́ o, wọ́n bá ti dé o, ẹ̀yin náà mọ̀ pa wọ́n dànù ni o. Kò yẹ serving senator, ó yẹ ní gbogbo kó pèsè òjìnà, kò yẹ alùbàtà. Àwọn kan ní Ààrẹ Bọ́lá Tinubu wà too desperate láti gbọ́sùn by fire by force. Ṣé ẹ wá rò wípé Adémọ́lá Adélékè tó lè ní sympathy lẹ́ẹ̀kejì?
Títí dọjọ́ ìbò tí a bá rí wọn, pa mi o.
Gbólóhùn tí senator sọ yìí, gbólóhùn tí dájà alẹ̀ ni, gbólóhùn tí bà nǹkan jẹ́ ni, gbólóhùn tó lè dódìdí ìlú náà ni. Orílẹ̀-èdè Nàìjíríà kì í ṣe orílẹ̀-èdè tí ń fúnyàn nírètí. Níbi tá a wí sí kọ́lá àkú sí. Ìlú tó gbé olè tí ò gbé ẹni tí ń ṣiṣẹ́ ọwọ́ ẹ̀ ni.
Tí a bá tún gbúrò Accord kankan nílé sàǹbì. Ìbò tá a máa dì í, ìbò ilé ẹ̀rí kọ́ọ̀dù mi ò kẹlẹ́ sọ́ọ́ níbi.
Torí pé ọ̀pọ̀lọpọ̀ nínú yín, ojú ayé yín lẹ́ẹ̀ ti tán, kẹ́ ẹ tó dàgbà, kẹ́ ẹ tó lọ bí àgbáre lẹ́ẹ̀ ti tán. Senator Adénígbà Fádáhùnsí, wọ́n ti dọ́dọ̀ àwọn ọlọ́pàá nílùú Òṣogbo. Ẹgbẹ̀tàlá propaganda kò lè sọ ẹnìkankan di governor. Ẹgbẹ̀tàlá propaganda kò lè mú èèyàn kan kúrò nípò governor.
Ohun tó bá ń bẹ nínú èèyàn náà lọ tí pààyàn mọ̀. Lórí ọ̀rọ̀ kan èyí tó gboyè ayélujára káàkiri, níbi tí senator kan tí orúkọ rẹ̀ ń jẹ́ Francis Adenigba Fádáhùnsí sọ láìpẹ́ yìí, níbi tó ti ń rọ gbogbo àwọn ọmọ ìpínlẹ̀ Ọ̀ṣun. Nínú ọ̀rọ̀ kan èyí tó sọ, ìyẹn nílùú Iléṣà, ló ti ń sọ wípé níbikíbi tí wọ́n bá ti rí àwọn ọmọ ẹgbẹ́ Accord, wípé níṣẹ́ nìkan pa wọ́n o lórí ọ̀rọ̀ òṣèlú, ìyẹn ìbò tó ń bọ̀ ní ọjọ́ Sátidé yìí. Nínú ẹ̀ náà ni Francis yìí ti jáde, ìyẹn bàbá Fádáhùnsí, òun náà ló sọ wípé níbi tí ètò ìpínlẹ̀ Ọ̀ṣun dé dúró báyìí, níbikíbi tó bá ti rí àwọn ọmọ Accord, ìyẹn àwọn ọmọ Adémọ́lá Adélékè àtàwọn táwọn fẹ́ dìbò fún wọn, ó níbi tó bá ti rí wọn kán pa wọ́n ni o, láti dákùkù lájà sọ́kàn àwọn èèyàn. Ìyẹn nìkan sì kọ́, láti dákùkù lájà nìkan kọ́, bí kò ṣe láti má jẹ́ káwọn èèyàn lè jáde lọ dìbò. Tí wọ́n bá wá fẹ́ da kínní ọ̀hún rú, kí wọ́n lè sọ wípé àwọn APC àwọn náà ni wọ́n wọlé. Bẹ́ẹ̀ bá gbàgbé, inú àwọn ọmọ ìpínlẹ̀ Ọ̀ṣun ni wọ́n ti jáde wípé ibo làwọn fẹ́ di àwọn òjagun o, nípa bí ẹgbẹ́ APC ṣe múra láti jagun fi ogun àtọ̀tẹ̀, ìbọn àti gbogbo tí ìbàjẹ́ bó ṣe rí gìnì láti fi gba ìjọba lọ́wọ́ Adémọ́lá Adélékè. Gbogbo ọ̀rọ̀ yìí òun náà ló ti ń dorí atẹ́gùn láàmú, níbi tí arákùnrin kan tó jẹ́ ògbóǹsáfẹ́fẹ́ táwọn èèyàn mọ̀ sí Ṣeun tó ti ń fọ̀rọ̀ po bàbá yìí lọ́fùpọ̀. Ẹ̀rí bàbá òun ṣe ń jábọ́ tó ń sọ wípé bẹ́ẹ̀ gẹ́lẹ́ ni, ó dàbí ẹni pé ikú àwọn ará Ọ̀ṣun dùn mọ́ bàbá yìí, ìyẹn Francis yìí nínú, débi wípé ẹ tún gbọ́ nípa tí wọ́n ń gbà tí wọ́n bẹ̀rẹ̀ sí fọ̀rọ̀ wa lẹ́nu wò. Kakó sọ pé bẹ́ẹ̀ kọ́, ní bẹ́ẹ̀ ni òun sọ bẹ́ẹ̀. Ìyẹn ni pé kí ni wọ́n ó ṣe gan, torí pé ọmọ ẹgbẹ́ APC ni ara àwọn tí Tinubu sì ránṣẹ́ wípé dandan ni kí wọ́n gba ìpínlẹ̀ Ọ̀ṣun fóun ni o. Òun fọwọ́ ẹ̀ sọ̀yà pé òótọ́ ló ń sọ bẹ́ẹ̀, pé kò sí nǹkan tí ó tẹ̀yìn ẹ̀ yọ. Òun la wá gbọ́ wípé iléeṣẹ́ ọlọ́pàá ti rọ́wọ́ tó wípé wọ́n fọ̀rọ̀ kó nífupọ̀. Ọ̀rọ̀ táwọn wá fi kó nífupọ̀ kì í ṣe pé wọ́n lọ gbé nílé, kì í ṣe wípé wọ́n lọ bá ọlọ́pàá pé ẹ lọ arrest ẹ̀. Níṣẹ́ ni wọ́n pè sórí fóònù tí wọ́n ń fọ̀rọ̀ wá lẹ́nu wò. Níbẹ̀ ló ti ń sọ fún wọn wípé báyìí kàṣá báyìí kàwòdì. Nínú èyí tí wọ́n fi fọ́nrán ẹ̀ wá tẹ́sí gbọ́ bó ṣe ń sọ̀rọ̀ tó ń ké fatafata ń bẹ̀ wípé ẹni ọdẹ bá pa àpagbé ni o, ẹni ogun bá sì pa lórí ètò ìpínlẹ̀, lórí ètò ìbò èyí tó máa wálé nípínlẹ̀ Ọ̀ṣun, àpagbé ni. Ó ní nítorí pé ní dísírìtì tòun o, wípé wọn ò fún lọ́kàn balẹ̀, àti pẹ̀lú pé Adémọ́lá Adélékè ò ṣe nǹkan kan. Nínú èyí tá a gbọ́ pé inú gbogbo ọmọ Ọ̀ṣun ló dùn sí Adémọ́lá Adélékè, tí wọ́n sọ wípé mímí kan ò lè mí, wípé òní ọgbà pínlẹ̀ Ọ̀ṣun padà. Ṣùgbọ́n sáwọn ẹgbẹ́ alátakò náà jáde wípé kò ní rí kíní ọ̀hún gbà, bó ṣe pípa, bó ṣe gbígbé, bó ṣe dídàrú, bó ṣe mọ̀gbòmọ́gbó, àfikàn lé Adémọ́lá Adélékè kú ò. Nínú èyí tí ẹnìkan tá à ń pè ní Awíkókó a sọ̀rọ̀ lójú ọlọ́rọ̀ kọlọ́rọ̀ gbọ́ ti jáde sí kinní ọ̀hún. Ó ní sóṣèlú náà là ń ṣe yìí tí odidi bàbá Francis Fádáhùnsí tó ti jáde gbayagbaya láti máa sọ wípé gbogbo ẹnikẹ́ni tán bá ti tọ́jú ọmọ ẹgbẹ́ Accord ká máa pa wọ́n ni o. Ó ní sẹ́rù ẹ̀tọ́ sí ẹni tá a pè ní àgbàlagbà, ẹni tó ti jẹ́ mọ̀dòmọ́dò òṣèlú, ẹni tá à ń wò gẹ́gẹ́ bí àgbàlagbà onílàákàyè. Ó rọ̀ tí bàbá yìí sọ onílàákàyè nú rárá. Níbẹ̀ ni àwọn èèyàn ti wá bẹ̀rẹ̀ sí pé sórí ayélujára láti sọ wípé bàbá yìí kì í ṣẹni tí èèyàn tẹ̀lé, nítorí pé àgbà tí ń ṣe láńgbáláńgbá ni wọ́n láti máa fún àwọn èèyàn ìpínlẹ̀ Ọ̀ṣun ìyẹn ní orí ọ̀fẹ́ láti gbógun ti ìjọba Adémọ́lá Adélékè. Ìyẹn nìkan wá kọ́ o, ṣùgbọ́n láti jẹ́ káwọn èèyàn máa pa wọ́n. Ó ní ohun tó àwọn mọ̀ wípé nínú ẹgbẹ́ APC wọ́n ti pa ọmọ ẹgbẹ́ APC tó tó 10, ló sì sọ wípé báwọn káwọn náà yọ̀bọ̀n yàdá kí wọ́n máa pa gbogbo àwọn ọmọ ẹgbẹ́ Accord lọ. Àwíkòkó ti wá sọ pé ọ̀rọ̀ yìí kì í ṣe tó yẹ ká máa bá lẹ́nu àgbàlagbà, ẹni tó jẹ́ olórí àti àṣáájú. Ẹ wo ọ̀rọ̀ pọ̀ nù kínní ọ̀hún níbi tí Fearless Talker gan ti confirm ẹ̀. Ìròyìn ọ̀hún jáde, kódà ó wà lójú ewé ìwé ìròyìn gbogbo. Ẹ sì gbọ́n tí bàbá Fádáhùnsí Francis yìí ń sọ, ẹni tí a pè ní olórí àti aṣáájú wa nípínlẹ̀ Ọ̀ṣun o. Tọ̀ bọ́wá jẹ́gbẹ́ àkọ́kọ́ lẹ́yìn wò wá tàbí tẹ̀yìn gbọ́ wa, ṣùgbọ́n ẹ ò tí ì tẹ subscribe button síbẹ̀, àwa ń bẹ̀ ní bá wa tẹ̀ ẹ́ sójú ẹ, ẹ bá wa dọ̀rẹ́ káwa náà ó sì bá yín dọ̀rẹ́. Ẹ wá mọ́ gbàgbé o láì tàgùn pélébé kan tí ń bẹ lẹ́gbẹ̀ẹ́.
Tọ́ra aago ọ̀hún ni ó máa rán yín létí nígbàkúgbà tá a bá ti wà lórí ètò. Ẹjá gbọ́n tí bàbá Francis Fádáhùnsí sọ, nítorí pé wọ́n sọ̀rọ̀ tó pọ̀. Wọ́n ti wá fún àwọn ọmọ ìpínlẹ̀ Ọ̀ṣun lágbára wípé ibikíbi tó bá ti rí àwọn ọmọ Accord, ìyẹn àwọn ọmọ Adeleke tí wọ́n fẹ́ dìbò fún Adémọ́lá Adeleke, wípé ká máa pa wọ́n ni o. Ọ̀rọ̀ ọ̀hún òun náà nílé iṣẹ́ ọlọ́pàá gbọ́ tó sì ń fọ̀rọ̀ pọ̀ bàbá yìí lọ́fun pọ̀. Bàbá yìí yóò sì sọ pé bẹ́ẹ̀ kọ́, ó ní bẹ́ẹ̀ ni òun lòún sọ bẹ́ẹ̀. Ibikíbi tó bá ti rí wọn ká máa pa wọ́n ni o. Kí wàá Làwí kókó sọ ọ̀rọ̀ wo ló tẹ̀lé, kí làwọn èèyàn gan sọ lórí ẹ̀, kí ní òun là ní kẹ́ wàá gbọ́ báyìí. Ẹja máa bẹ́tù ọ̀hún bọ̀. Ọ̀rọ̀ tó lágbára gbáà ni. Báwo lètò ìpínlẹ̀ Ọ̀ṣun ó ti rí ìyẹn lọ́jọ́ Sátidé yìí tẹ́ mọ̀gòmọ́gó àti pípapípa yìí náà ni. Ẹ wo, ẹja ṣe àkíní ọ̀hún, ẹ̀yẹn tẹ subscribe button síbẹ̀. Tí ló bá ṣe ń lọ, àní jẹ́ kí tí yín ó di sí o. Bọ́rọ̀ ọ̀hún bá sì ṣe ń jábọ́ bí àpò yèrè kìkìkì náà lẹ́ẹ̀mọ̀ mọ̀ ní ìkànnì yìí. Ẹja máa bẹ́tù ọ̀hún bọ̀, ẹja ṣe ẹ̀ káàkiri social media kó dọ́dọ̀ gbogbo àwọn ọmọ Ọ̀ṣun pátápátá. Èyí tí bàbá Francis Fádáhùn ṣe ń sọ rèé o. Wọ́n sá o, ilé iṣẹ́ ológun àti ilé iṣẹ́ ọlọ́pàá ti sọ wípé pámọ́ arú ẹ̀ ò gbọ́dọ̀ ṣe bẹ́ẹ̀. Bẹ́nikẹ́ni bá gbìyànjú àti dán wò tó jẹ́sù ẹ̀ ní funfun ni. Bọ́rọ̀ ọ̀hún ṣe rí ni. Ẹ̀yẹn sàtẹ̀ subscribe button síbẹ̀, ẹ̀ta àgùntì ń bẹ̀ lẹ́gbẹ̀ẹ́, ẹja ṣíà ẹ̀, ẹja máa bẹ́tù ọ̀hún bọ̀.
Gbogbo ẹ̀yin tẹ́lẹ̀ defect kúrò ní PDP yìí, kì í sọ̀fẹ́ lọ́ba dé, nǹkan dúnú àkáàtì yín gbì.
Ẹ̀yin èèyàn, wọn láwọn ọlọ́pàá ti invite Senator Fadahunsi. Immediately tèmi tiẹ̀ rí news yẹn, mo kàn yín mú sí wọn ni. Mo ní ìgbẹ́ ta ni ò mọ tán ṣe lẹ́ni tẹ́ ẹ kàn invite, audio invite kọ́ ni tó máa padà délé láyọ̀ àtàláfíà tí ò sí nǹkan kan tó máa ṣe. Ẹ kàn invite ẹ̀kẹ́ everybody lè gbẹ́nu dákẹ́. Ní tẹ́ ẹ ṣe náà kọ́ náà tó bá kò sẹ́ni tí ó mọ̀ wípé fídíò yẹn original ni. So tẹ́ ẹ bá sure, ó yẹ kẹ́ ẹ detain ẹ̀ ni. We don't want to see him coming back, but Nigerian police, they will definitely release him. Audio kíni, audio detention ní agbára federal ẹ̀ ń wò yẹn. So gbogbo àwọn pé invite wọn yẹn, ìgbẹ́ ni. Gbogbo wa ti mọ̀ pé ìgbẹ́ ni, kò ní fún nú. Nigerian police, if you want to prove yourself wípé we can still depend on you, then prove yourself.
Ẹ ti gbọ́n bí tí senator ti ń sọ wípé kódà kí wọ́n mú káàdì ìdìbò dání, everybody has the right láti dìbò nígbà tó wù wọ́n, fẹ́ni tó wù wọ́n lọ́jọ́ election. Ṣé má kó wá sínú jìnnìjìnnì, ẹ má kó wá sínú dààmú dààbò. Ṣẹ́yìn gbọ́ fídíò yẹn? Bó tẹ̀ jẹ́ pé mo ti package ẹ̀ already tẹ́lẹ̀tẹ́lẹ̀.
Tó máa tún irú ayé wo nìyẹn? Wọn tí a bá tún gbúrò Accord kankan nílé ṣàǹbì.
Ṣe gbọ́rọ̀ báyìí? Tá a bá tún gbúrò Accord kankan nílé ṣàǹbì yìí, tá a bá tún gbúrò Accord kankan, sọdẹ ń pọdẹ jayé ni. Ta ló sọ fún ọ pé ẹgbẹ́ òṣèlú kan ni wọ́n ní Iléṣà tàbí ẹgbẹ́ òṣèlú kan ló wà lọ́sùn? Kí làbùrọ̀ dápayà sáwọn ẹni ẹlẹ́ni láyà? Tẹ bá mọ̀ pé ẹ lè wọlé, ẹ ṣiṣẹ́ ọwọ́ yín náà o. Àná tó ń sọ̀rọ̀ yìí, close pa Adémọ́lá Adélékè ní tẹ́lẹ̀tẹ́lẹ̀, ìjà wá dé onídòwe. Ṣé irú òṣèlú tá à ń practice ní Nàìjíríà náà nu nípẹ́nu ọ̀gbọ́mọjẹrí kò yí respective of ọjọ́ orí. I'm asking father Senator Adenigba Fadahunsi, kí ni tí bàbá yìí tún fẹ́ achieve mọ́ láyé? Kí ni tó tún kù wọ́n tán tó fẹ́ ṣe? Is he governor or president with his age? Because merely looking at him, senator yìí ti máa lé ní 70 years. Kò síbi tí kádàrá pín wọn dé tán ò tí ì dé. Kò sí ní táyàn mọ́ ní kí wọ́n wá dà láyé tí wọn ò tí ì dà. Kí wá ló dé? Ẹ cross carpet, ẹ kó lẹ́gbẹ́ òṣèlú PDP, ńgbà tó fẹ́ wó, ẹ bọ́ sí APC. Loyalty ń bẹ lóòótọ́, ṣùgbọ́n loyalty lòdìwọ̀n. Kò sí loyalty tó máa mú mi against ọmọ ìyá mi. Kò sí loyalty náà tí ó mú mi kọjú ìjà sí ẹni tá a ti jọ ń ṣe é bọ̀ torí pa kúrò change ẹgbẹ́ òṣèlú.
Ìbò tá a máa dì í. Ìbò ilé ẹ̀rí bọ́ọ̀lù mi ò yàrá sọ ní.
Ẹgbọ́n tó sọ o, ìbò tá a máa di eléyìí ò ń ṣe ẹ record mi ò ká ẹ lọ sọ, ó dẹ̀ dínà ẹ̀ nígbà tí ṣe ohun Ọ̀kínbalóye ń béèrè béèrè lọ́wọ́ ẹ̀. Gbogbo fídíò máa play.
Ìgbà tá a sọ, a ní fìlà burúkú tá ń dé, fìlà yellow fìlà jẹ́ńbìsì.
Now, ìgbà tá a sọ, a ní fìlà burúkú tí wọ́n ń dé, fìlà yellow.
Fìlà ẹranko.
Fìlà ẹranko. Àgbàlagbà ló ń sọ̀rọ̀ yẹn o.
Ló wà wọ́n. Èló ló ti rí tí APC pa? Àbẹ̀yẹ̀ yín kọ́ ní gbogbo àwọn náà pa yìí.
Dé àti wá sọ fún yín. Títí dọjọ́ ìbò tí a bá rí wọn, pípa ni o. Àwọn ìlú máa wò.
Ẹ gbọ́ nǹkan tí wọ́n sọ: títí dọjọ́ ìbò tá a bá rí wọn, pípa ni o, àwa ò lè máa wò. Wọ́n dẹ̀ ní wọ́n dọ́kítọ̀ fídíò ni ńlẹ́jọ́ lájọ gbọ́ yìí nà ó.
Ní kábíyèsí, ó bá pe gbogbo àwọn tó ń kígbe wá bí
Tó bá dọjọ́ ìbò tá a bá rí wọn, pípa ni o, àwa ò lè máa wò. Ẹ gbọ́rọ̀ lẹ́nu senator, àbí? All right.
Ẹ̀yin èèyàn, mo ti rí fídíò bíi tí Senator Fádáhùnsí ti sọ wípé pípa nìkan máa pa gbogbo àwọn Accord member títí tán máa fi ṣe election. Wọ́n dẹ̀ ní wọ́n ti pa ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn. I have to message someone wípé, "How far? Hope you are fine." Lẹ́ni yẹn ní wípé wọ́n yin ìbọn gidigidi gan ní ọ̀dọ̀ òun, pé ọwọ́ ọ̀rọ̀ lẹ́ni ìbọn tó dá. According to the person, ó nígbà tó ń bá jáde báyìí, ó ní wọ́n kàn sọ ni pé wọ́n ti pa àwọn èèyàn lọ bí ẹran. Why, why all this? Ẹ gbọ́ lẹ́nu wọn.
Tí a bá tún gbúrò Accord kankan nílé sàmbí. Ìbò tá a máa dì í, ìbò ilé ẹ̀rí kọ́ọ̀dù mi ò yàrá sọ ní ìlú. Ìgbà tá a sọ, a ní fìlà burúkú dáńdé, fìlà yellow fìlà jẹ́ńdìsì ní fìlà ẹranko, ẹranko ló pààyàn. Èló ló ti rí tí APC pa? Àbẹ́yìn ẹ̀yìn kọ́ ní gbogbo àwọn tó ń pa yìí. So àti dé àti wá sọ fún yín. Títí dọjọ́ ìbò tí a bá rí wọn, pípa ni o. Àwọn ìlú máa wò.
Ṣé ẹgbọ́n tán sọ? Wọ́n ní wípé ẹ lè máa record àwọn o, àwọn òkè ẹ̀. Wọ́n lẹ́ni bọ́dì tán bá rí nínú àwọn Accord member tán máa títí tán máa fi ṣe election, wọ́n ní pípa ni. What kind of heartlessness is this? Irú èèyàn wo rèé? Torí election, ẹnì kan máa pa àwọn èèyàn. Mo ń wo comment section fídíò tí mo post lẹ́ẹ̀kan, ẹnìkan ní wọ́n pa èèyàn mẹ́rin ní àdúgbò àwọn ẹ. Oríṣiríṣi wá ń ṣẹlẹ̀, different kind of comment. Wọ́n ní wọ́n pa oríṣiríṣi èèyàn lánàá. Ah, irú èwo leléyìí náà?
The senator representing Osun East in the National Assembly, Francis Fadahunsi, has arrived at Osun State Police Command headquarters in Osogbo following his invitation by police authorities for interrogation. So, the lawmaker arrived at about 2:35 p.m. Lọ́sàn-án iná wọ́n débẹ̀ in the company of the Commissioner of Police in charge of election and security, Samuel Irali. Ọlọ́pàá ló tó ń sìn wọ́n lọ, commissioner. It will be recalled that Fadahunsi was summoned by the Osun State Police Command over a viral threat to kill Accord members ahead of the state gubernatorial election. Ńgbà tó dìde, senator bá ń sọ wípé àwọn ọ̀gbẹ́ àfẹ́ gbọ́ Accord kankan bì kan, ṣé nù ìlú kan wà tó jẹ́ pé party kan ṣoṣo ló dominate ibẹ̀? Ẹ̀dẹ̀ tí Démọ́lá Adélékè ti wá, ọ̀pọ̀lọpọ̀ ọmọ ẹgbẹ́ òṣèlú APC ló kún bẹ́ẹ̀. Wọ́n ń campaign, wọ́n ń ṣe tó wù wọ́n bẹ̀, ẹnìyẹn kò dí wọn lọ́wọ́. So báwo lẹgbẹ́ òṣèlú kan ṣe wọ́n sọ pé òun ló nílùú kan, àwọn tó kù ò gbọ́dọ̀ dún mọ́? Is that democracy? Ṣé democracy náà nu àbí democracy? Sáwọn aṣíwájú náà ní, sáwọn leaders lélẹ̀ àbí dealers? Nínú ìlú tó wà tó ti gbọ́dọ̀ sòótọ́ ọ̀rọ̀, what kind of ìlú is this? Nbo la ti get it wrong? Àwọn wo ni senator pẹ̀lú èjì bàbá jáde máa sọ̀rọ̀ ẹ̀ bẹ́ẹ̀ jáde, ẹ pa wọ́n ni? Àtọmọ ẹgbẹ́ òṣèlú All Progressives Congress, àtọmọ ẹgbẹ́ òṣèlú Accord, èwo ni sọmọ Ìjẹ̀ṣà nù wọn? Kí Jẹ̀ṣà ọmọ pa Jẹ̀ṣà láìsógun òlú sílùú, láìsógun orílẹ̀-èdè sórílẹ̀-èdè ní the same ìlú, torí pé orúkọ ẹgbẹ́ òṣèlú pín wáyà sọ́tọ̀, káwá sọ wípé tó torí pé ọmọ ẹgbẹ́ òṣèlú kan ló ṣe nǹkan fọmọ ẹgbẹ́ òṣèlú wa, a gbọ́dọ̀ dájọ́ fún wọn, gbọ́dọ̀ pa ni, nǹkan tó gbọ́dọ̀ ṣẹlẹ̀ sí lélẹ́yìí. Does that make any sense?
To anybody. So now, lánàá ni fọ́nrán kan gbàgbóró nípa ọ̀rọ̀ tí senator tó wá láti Ọ̀ṣun East Senatorial District tí wọ́n sọ. Wọ́n ní bọ́ọ̀bá kọ́ ọ pa, bọ́ọ̀bá búlẹ́sẹ̀ kọ́ mọ́ lọ. Bàbá òun ò déédéé sọ̀rọ̀. Wọ́n láwọn ọmọ ẹgbẹ́ òṣèlú Accord, wọ́n ń pa àwọn ọmọ àwọn tọ́jú ọmọ ẹgbẹ́ òṣèlú APC. Ńgbà tí wọ́n sọ̀rọ̀, wọ́n ní gómìnà Dẹ́mọ́lá Adélékè ńlọ́ra àwọn tí wọ́n wá ń pààyàn yìí wá. Meanwhile, àtẹ̀mí àtẹ̀yìn mọ̀ dájú wípé àwọn èèyàn ká máa jíṣẹ́ tí ẹnìkan kan ọ̀bẹ̀ wọ́n ní tí wọ́n ń pè ní loyalist. Ó kú òní pé kí wọ́n ẹ̀sẹ̀ rán èèyàn. Wọ́n máa sọ pé ọmọ ẹgbẹ́ òṣèlú APC lọ́pẹ́ nìkan kíní kankan kan, kò túmọ̀ sí pé èèyàn ló rán wọn, kò túmọ̀ sí pé ẹ̀yin lẹ rán wọn tàbí à ń bọ̀ lọ́rán wọn. So bíjà bá wá ṣẹlẹ̀ láàrin ẹgbẹ́ méjì, kì í ṣàkọ́kọ́ leléyìí. Àwọn tí wọ́n ń jà ni wọn ò nírònú, wọn ò láròjinlẹ̀. Ó yẹ kí wọ́n wá gbódẹ́kun fún un, kí wọ́n ó béèrè lọ́wọ́ ara wọn, kí ló dé táwọn ọmọ jà nítorí ẹnìkan sàn forí tàwọn rún mú ni. Ẹni tí ń díje kì í ṣe bí mi, kì í ṣe bí tiẹ̀. Why will I be fighting because of anybody? Nígbà tí mo mọ̀ pé mo lọ́jọ́ iwájú tó dáa, tèmi náà lè jáde lọ́la kí n sọ pé mo fẹ́ dupò gómìnà àbí wọn lẹ́tọ̀ọ́ sí ni gẹ́gẹ́ bí ọmọ ìpínlẹ̀. I can come out at any time. Ẹni tí ọ̀rẹ́ rìn ní ọ̀rẹ́ rìn bá pé mo fẹ́ díje dupò gómìnà nbí lágbẹ́ bí òṣèlú kan lèmi náà ti jáde. Oríyọmí Hamzat ti jáde ńbàdàn, kò sí ní tọ́bọ̀ fi sorí tí náà kí o ṣe. So ambition kálukú ọ̀tọ̀ọ̀tọ̀. Ẹgbẹ́ ẹbí Adeleke, ambition ẹbí wọn ni. Agbájé lówó babẹ̀ lóògùn afáàní mọ̀lẹ́bí wọn nìkan nífa. Ẹni ó bá jẹ lábẹ́ kínní kan ní ọmọ gbé ń sílé. So the earlier the better. Táwa já tá ń jà tá ń para wa nítorí olóṣèlú, tá a bá jára sinmi. So fọ́nrán ọ̀hún ọgbàgbòrò kan. Lẹ́yìn fọ́nrán ọ̀hún, òun náà ni gómìnà Dẹ́mọ́lá Adélékè bọ́ síta gbangba. Wọ́n sọ̀rọ̀, wọ́n ní ẹni ó bá ṣe tẹ́nìkan ò ṣe rí, bójú olúwa rẹ̀ bá rí ní tójú ẹnìkan ò rí rí, kò sí ní tó burú mbẹ̀. Wọ́n ní Senator Adénígbà Fádáhùnsí pé wọn ò yẹ lẹ́ni tó yẹ kó sì wà láàrin ìgboro. Wọ́n yẹ kíjọba ó ti mú wọn tì mọ́lé, kọ́lọ́pàá ó ti. Now, àwọn ọlọ́pàá ti wá gbé ìgbésẹ̀ akin. Lo and behold, torí wọ́n ti invite Senator Fádáhùnsí, bí ròyìn tó tẹ̀mí lọ́wọ́ bá jó òótọ́ ni mo sì mọ̀ wípé àwa yíhèrà débi pàmò wélé tí ọlọ́mọ nínú káàkiri. Iléeṣẹ́ ọlọ́pàá ti invite Senator Adénígbà Fádáhùnsí. So àwọn fídíò ń bẹ tá play now. N tó tún wá jẹ́ bànújẹ́ ọkàn òní pé mo tún rí àtẹ̀jáde látọ̀dọ̀ ẹgbẹ́ òṣèlú All Progressives Congress. Ìkan wọn kọ́kọ́ fi tako Demola Adeleke. Wọ́n ní, "You lack moral right to call for Fadahunsi's arrest over doctored statement." Wọ́n ná doctor statement yẹn ni. Lẹ́yìn eléyìí làtẹ̀jáde jáde pápápá. Mo fẹ́ ṣe press statement, 12th August 2026. "You lack moral right to call for Fadahunsi's arrest over doctor statement." Senator Fadahunsi sọ wípé ìgbà táwọn sọ̀rọ̀, ọ̀rọ̀ táwọn sọ lé 30 minutes, kí ló dé tó jẹ́ pé ibẹ̀ yẹn nìkan làwọn èèyàn yọ? Níbi tán fẹ́ lò náà náà yọ, níbi tó wúlò náà náà yọ, níbi tẹ́ ẹ ti sọ̀rọ̀ tó tako òfin, níbi tẹ́ ẹ ti sọ̀rọ̀ tó jẹnu lọ náà ni wọ́n post. A ní láti gbọ́ the rest 30 minutes, a ní láti gbọ́. So Ọ̀ṣun APC lampoons Adeleke. The Ọ̀ṣun State Chapter of All Progressives Congress, APC, has pointedly told the senator, the Senate, the state governor Ademola Adeleke, who is seeking re-election.
Under the Accord Party that he lacks moral right to call for the arrest of Senator Francis Fadahunsi. Àti ẹ̀wà mọ́ńtọ́ tọ́mọ́ lórílẹ̀‐èdè yìí, àmọ́ ń tọ́ right, àmọ́ ń tọ́ tọ̀nà, àmọ́ ń tọ́ yá sọ, àmọ́ tí ò yá sọ, àmọ́ tó wetí gbà mí lè tí ò betí mu. We just talk anyhow. Okay. Under the Accord Party that he lacks moral right to call for the arrest of Senator Francis Fadahunsi, representing the Osun East Senatorial District of the state, over a doctor's statement attributed to him, which was glaringly out of context. Níbi gbogbo alájọ ń gbọ́, kí wàá ní gọ́ọ̀mẹ̀ntì, kí ni iléeṣẹ́ ọlọ́pàá, kí ni wọ́n invite Senator Fadahunsi sí? The state chapter of the Accord Party has been making a fuss over the out of context statement credited to the federal lawmaker that the APC members should kill the members of Accord Party. In as much as we as a party do not support jungle justice for whatever reason, but we are stating equivocally that the accusation of the Accord Party functionaries in this regard was born out of the desperation of the players of the relatively unknown political party to act maliciously against the highly respected and peace-loving federal lawmaker under the guise of playing politics. We all heard him. This is not a matter of playing politics. Mo ti ń gbọ́ nísìn páwọn èèyàn kan kàn déédéé máa wọlé àwọn èèyàn kan, wọ́n dẹ̀ déédéé gbé wọn lọ, a sì ní mọ láríjàbí tí wọ́n gbé wọn lọ. Ó ti lé lóṣù. Démọ́lá Adélékè ṣẹ̀ṣẹ̀ confirm nínú fídíò tí mo máa padà play fún yín wípé àwọn èèkàn nínú ẹgbẹ́ òṣèlú Accord ní làwọn ọlọ́pàá wá arrest, wọ́n sì gbé wọn lọ Àbújá, wọn ò dẹ̀ ní release wọn títí di Monday lẹ́yìn tán bá sọ result.
Arresting Accord Party leaders on the eve of an election amount to police helping and assisting the APC Osun to rig the election.
Now, Demola Adeleke said tó bá wáyé bẹ́ẹ̀, tó bá jẹ́ pé lóòótọ́ ni ìṣẹ̀lẹ̀ yẹn ń fi Nàìjíríà hàn gẹ́gẹ́ bí lawless country, ìlú tí ò lófin. Kì í ṣe pé àlófin, àṣàmúlò òfin ni, òfin ni ò mú gbogbo èèyàn. Òfin tó mégún àsọpọ̀ mẹ́lẹ́hà àbí no, òfin tó mégún ọ̀mẹ́lẹ́hà. So now, ó wá ní tó bá rí bẹ́ẹ̀, a jẹ́ pé ìjọba àpapọ̀, iléeṣẹ́ ọlọ́pàá, wọ́n ń kó ẹgbẹ́ òṣèlú All Progressives Congress lọ́wọ́ láti rí ìgìbò, láti ṣèrú ìbò nípínlẹ̀ Ọ̀ṣun. So bọ́ bá wá rí bẹ́ẹ̀ lóòótọ́, kí lágbára tá a wá ní tá a fẹ́ sà á mọ̀ wòran náà ni.
People that be arguing with you.
Àníṣùṣe dé kan ẹ lójú ọdún ni, àmọ́ bó ṣe rí ni àrò ẹ̀yìn lọ́rọ̀ à ń sọ̀rọ̀ lálùdí ẹ̀ ń sọ ti lálùpọ́n.
Anybody who says his children should be killed, let him wait and be looking at them until he himself is eradicated from the something.
Can you imagine? Ẹ gbọ́rọ̀ lẹ́nu senator. Ẹnikẹ́ni tó bá sọ wípé wọ́n ní wọ́n pa àwọn ọmọ ẹ̀, kó náà ò dúró títí tó fi pò náà. Can you imagine? Senator ní sọ̀rọ̀ o, àgbàlagbà for that matter.
I have made my point. The stop should be killing. We have reported to the Oba and his chief, and I've told my people they should go ahead and do their this thing. They are discouraging them from this. The man talking in Ede, all his family and everybody, they are all there. Nobody has been killed in Ede. Why are you terrorizing my district? If you are a good governor, why are you terrorizing my governor?
Ṣé wọn ò pààyàn lẹ́dẹ́ ni? Wọ́n pààyàn lówó díẹ̀ dẹ́. Bọ̀dá senator, wọ́n pààyàn lówó díẹ̀ dẹ́. Ẹnu yín ni ọ̀kálù yín sáwọn tí wọ́n ń para wọn ní Iléṣà, sáwọn ará Ẹdẹ lọ́wọ́ pààyàn ń bẹ̀, àbára Àràgbìjí lọ́wọ́ pààyàn ń bẹ̀, sára Adà lọ́wọ́ pààyàn ń bẹ̀, àbáwọn èèyàn ọ̀yàn, àbára Afẹ̀ lọ́wọ́ pààyàn ń bẹ̀, bọ́ bá já outsider lọ́wọ́ pààyàn ń bẹ̀, kí ló dé tẹ́ arrest wọn? Kí ló dé tẹ́ hold wọn accountable? Ṣé Démọ́lá Adélékè lọ́wọ́ àtẹ̀dẹ́ wá tó wá pààyàn ń bẹ̀ yẹn? Ẹ ṣe justice fúnra yín. Àwọn ọmọ ẹgbẹ́ òṣèlú náà ń bára wọn jà, kì í dẹ̀ ṣàkọ́kọ́ nìyẹn. Ntọ́sẹlẹ̀ ní Ẹ̀sà Òkè, wọ́n pọ̀ ń tọ̀ ń gbé.
Kì í ṣàkọ́kọ́ nìyẹn. Ẹ̀ńtán pa lówódé lówódé Ẹdẹ ń pa gbẹ́. So what are you talking about?
People are terrorizing my Is it the only
Senator. Senator, what has gone wrong between you and Senator Adeleke? Senator Adeleke used to be your ally. You used to be together. Well, all of a sudden,
Níbi tí mo lọ nìyẹn, because mo ní different pictures níbí. Ẹ rí i pé méjì péré ni mo lò ń bi thumbnail mi yẹn, táwọn méjèèjì jọ dúró ya fọ́tò, níbi tí Senator Adeleke tó ti dì mọ́ Fádáhùnsí, tó ti dì mọ́ Fádáhùnsí, tí Fádáhùnsí gbọ́wọ́lé lẹ́yìn. Òṣèlú wa ń sọmọ ìyá dọ̀tá ara wọn. This is not funny. This is not funny again. It doesn't make sense again. Òṣèlú bọ̀ ọba ọ̀pá bọ̀ ọba òbó lẹ́sẹ̀. A ní láti gbẹ̀mí ara wa torí pa fẹ́ sòṣèlú. Wọlé, jẹ́ kí n rí ògo rẹ, ṣe ń tó fẹ́ ṣe, jẹ́ kémi náà live. Ẹ jẹ́ káwọn mẹ̀kúnnù náà ò gbélé ayé. Bẹ́ẹ̀ bá fún wa ní dáadáa tẹ́ ń jẹ, tẹ́ ẹ̀ fún wa jẹ, à ń manage lè tá ń jẹ. Àsìpọ̀ Ọlọ́run lẹ́jọ́ àgbàkádàrá. A nígbàgbọ́ nínú Ọlọ́run pé ó ṣeé ṣe kọ́lọ́run ó yígbà wa padà ńjọ́ kan. Gbogbo àwọn tẹ́ ń pa yìí, majority wọn ló níyàá, ló ní bàbá láyé. Ọ̀pọ̀lọpọ̀ nínú wọn ló níyàwó, ló fọmọ́lẹ̀. Ẹ waste wọn, ẹ ní bá wọn gbọ́ bùkátà lé ayé wọn.
Why did things go awry? Why did the things go south?
If there was an error of judgment in choosing a leader, automatically you have to change your part. Where have I gone wrong? We brought him. We thought he knew what he would do. Other for him to be dancing and be deceiving people. It is
Now, can you imagine? We brought him in. Àwọn rò pé yóò ṣe dáadáa. Ó wá ń jó, ó ń tan àwọn èèyàn. Senator Fádáhùnsí, ìgbà tọ́lọ̀ wọn máa já yín egbò mú lórí. Ìpínlẹ̀ Ọ̀ṣun làwa wà, ìpínlẹ̀ Ọ̀ṣun là ń gbé. Èmi ò rí effectiveness pẹ́yìn gangan wà ní Senate láti jọ́ tẹ̀ ti débẹ̀. A sì wà nínú àwọn tó dìbò fún yín tẹ́ fi débẹ̀. A wà nínú àwọn tó support yín tẹ́ fi débẹ̀ sà, because expectation tiwa náà ni pé ààyè ṣe jù bẹ́ẹ̀ lọ o. N tá a fi dìbò fún yín débẹ̀ nìyẹn o. Ẹ ṣe up to ìlàjì nǹkan tá a fọkàn sí pé ó yẹ kẹ́ ẹ ṣe. Ṣé ń gbọ́ sà? So now, bí Démọ́lá Adélékè ọ̀bá wa ṣe rárá, kí lè o? I'm not interested in any one of them o, but let us say the reality. Ẹni tó ṣe nǹkan tá a rí bẹ́ẹ̀ bá fẹ́ tọwọ́ bọlẹ̀ sọ pé ẹ nítorí mélòó lu nǹkan tó ṣe, kí ni tó ṣe nígbà ẹ máa gbọ́rọ̀ o. Nígbà tí màní yìí sọ̀rọ̀ díẹ̀ sí, ó ní Ẹdẹ nìkan ló focus sí tán bá fún ọlọ́kọ̀ọ́rọ̀ kóbò míì.
The governor. Go and see all the antecedents and what he has done. There's nothing there. Except those people who are really enjoying him. It's just like a robot there.
It's just like a robot there. Ó ẹsẹ̀ sí bíríìjì nílé Ifẹ̀ ni, ó sí bíríìjì lÓṣogbo. Kò sí local government tí wọn ò ṣe títì dé. It's just like a robot there. Ṣé robot ló wá ṣiṣẹ́ láwọn ibẹ̀ yẹn? Tẹ bá fẹ́ ṣòṣèlú, tẹ fẹ́ campaign, ẹ fi nǹkan mi campaign. Ẹ má fi tó fo tó wojú rí, ẹ má fi campaign. Ńgbà tẹ́jọ wà ní PDP, ẹbí Démọ́lá Adélékè maintain party ńgbà tí wọn ò sí lórí àlééfà. I credit them for that. Ńgbà tí Gbóyèga Oyètọ́lá wọlé, for that period of time, lódìdí ọdún 4 o, ẹbí Adélékè ní ń finance party secretariat PDP ní gbogbo local government. Ṣé robot ló ń ṣe gbogbo yẹn? Orílẹ̀-èdè Nàìjíríà kì í ṣe orílẹ̀-èdè tí ń fún yàn nírètí. Níbi tá a wí sí kọ́lá kú sí. Kì í ṣe orílẹ̀-èdè tí ṣe kíni tí ń fún yàn nírètí. Ìlú tó gbé olè tí ò gbé ẹni tí ń ṣiṣẹ́ ọwọ́ ẹ̀ ni. Ìlú tó gbé oníjìbìtì tí ò gbé ẹni tí ò mú kan mọ́ kan. Irú orílẹ̀-èdè wa nù. Wọ́n bà ẹgbẹ́ òṣèlú People's Democratic Party jẹ́ kí Démọ́lá Adélékè ọmọ láǹfààní láti díje under that platform. Máàlù yẹ wo another party.
Ó tún bẹ̀rẹ̀ sí ní build ẹ̀, ó tún build, ó tún build, ó tún build, ó tún build, ó tún fi build ẹ̀ dé stage àti level yìí. Ó bẹ̀rẹ̀ òṣèlú tán, wọ́n ṣàtúntò nínú PDP láwọn ibì kan. So now, gbogbo nǹkan tá a tún wá lè ṣe ni pé ká sá frustrate ẹ̀, ká ya poster ẹ̀, ká ṣe nǹkan nǹkan. Lo and behold, gbogbo àwọn nǹkan yìí, mi ò believe pé wọ́n ń rán àwọn tí wọ́n ń ṣe ni, ṣùgbọ́n ṣe la parọ́ mọ́ èbùsùn jẹ. Ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan yìí ń ló jẹ́ pé àwọn tí wọ́n ń ṣe náà ni wọ́n ń rán wọn, àwọn kan ní ń rán wọn. Gbólóhùn tí senator sọ yìí, gbólóhùn tí dájà alẹ̀ ni, gbólóhùn tí bà nǹkan jẹ́ ni, gbólóhùn tó lè dódidi ìlú náà ni, gbólóhùn tó lè dáná sùnlú lórí kíni. Nbola bá gungi, nbola bá sọ, kí là ń bá káàkiri? Kí ni ń ṣe wá gan? Kí là ń lé ká? Kí là ń bá ká? What are we bá ká? So ó sòrí bákan bákan.
The second issue has to do with the viral video of a service senator, Francis Fadahunsi, who today called for the killing of Accord Party leaders and their families. In the video, the senator even threatened that where they cannot get Accord Party leaders, they should could kill their wives and children. This is now beyond politics. This is now a national security threat that requires the attention of Mr. President through the Office of the National Security Advisor. I have raised this issue with the Inspector of General of Police and demanded for the immediate investigation and arrest of Senator Fadahunsi.
Now, ngbà ni gómìnà ti sọ wípé kí wọ́n arrest Senator Fadahunsi, APC fàtẹ̀jáde ta, ṣùgbọ́n àtẹ̀jáde yẹn ò work. Gbogbo ọmọ káàrọ̀ òjìrì pápápá, kí n tó máa lọ, mo fẹ́ kẹ́ ẹ farabalẹ̀ gbọ́rọ̀ Senator Fadahunsi after the incident. Ṣeun Ọ̀kínbalóyè lọ́fọ̀rọ̀ wá wọn lẹ́nu wò. Bàbá yìí yìnbọn mọ́ra wọn lẹ́sẹ̀ ń bẹ̀. Níbi tó yẹ ká bọ́gbọ́n, tá a bá bá gọ̀ ń bí a máa dán ni. Níbi tá a bá ti bá àwọn irú àgbàlagbà báyìí tí wọ́n bá ń ṣe láńgbáláńgbá, a máa ba àyàn lọ́kàn jẹ́. Ó wà very very disturbing, kò wà encouraging at all that our politicians failed us. No leadership quality. Anybody tó bá ti ń sọ wípé kán pa kán bẹ́, kì í kò í ṣe leader gidi. Leader tí ò lè calm àwọn èèyàn down, tí ń ru àwọn èèyàn sókè, is not a good leader to the best of my own understanding. Ẹgbẹ́ òṣèlú APC àtẹ̀ntì ń pàpilẹ̀kọ, ìbéèrè ni pé ṣé ẹ nírònú, ṣé ẹ ronú dáadáa, ṣé ẹ láròjinlẹ̀? Gbogbo àwa tá à ń gbọ́, gbogbo àwa tá à ń wo ikọ́ ló mọ̀gọ̀ báwọn ọmọ ẹgbẹ́ yín bá gọ̀, tó ṣèlú dí wọn lójú, tó dí wọn létí, tó fọ́ wọn lójú, tí wọn ò mọ tọ́tọ́ yàtọ̀ sí tí ọ̀tọ́ mọ́. Lo and behold, àwa ìsọmọ ẹgbẹ́ òṣèlú kankan. Démọ́lá ló wọlé, à ń bọ̀ lọ wọlé, mi ò jẹ́ lábẹ́ kankan nu wọn. So ẹni tí ọ̀dẹ̀ yáni lówó, tí ọ̀dá ni lóko òwò, kò lè pe ní lárúnwó. Ilé táwa mọ̀ ní pé kán jẹ́ kálàáfíà ọjọba nípínlẹ̀ Ọ̀ṣun. Ẹni ó wù kó wọlé, kó sá ti mú dàgbàsókè bá lù ú. Wọ́n bá ní Démọ́lá Adélékè ò ṣe dáadáa, lẹ́nìkan ṣe fẹ́ wá kóńtàn, ó wá tún ṣe, kó wá gbé níbi tí Démọ́lá bá dé. Báwọn èèyàn bá dẹ̀ wò ó pé Démọ́lá náà làwọn fẹ́ kó tẹ̀síwájú, àhórí òkú tí ì ṣe tẹni ọjọ́ tọ̀fọ̀. Ilé ìtawà ń sọ ni pé ẹ má pààyàn mọ́ nílẹ̀ yìí. Everybody have right to live. Gbogbo èèyàn pátápátá ló ní ẹ̀tọ́ láti wà láyé, láti wà láàyè. So now, Senator Adenigba Fadahunsi, wọ́n ti dọ́dọ̀ àwọn ọlọ́pàá nílùú Òṣogbo. It will be recalled that Fadahunsi was summoned by the Osun State Police Command over a viral threat to kill Accord members ahead of the state gubernatorial election. The police invitation follows the outrage on social media over the senator's comment, instructing all Progressive Congress, APC supporters to kill members of the rival Accord Party, láti máa pa ọmọ ẹgbẹ́ òṣèlú Accord. In a letter dated August 11, 2025 and signed by the Commissioner of Police Election in Osun State, Samuel Etafo Etali Erali, Fadahunsi was ordered to report to the State Criminal Investigation Department, SCID, in Osogbo on Wednesday, August 12, òní náà ni, at 11 a.m., ṣùgbọ́n past 2 ní bàbá tó lọ. According to Cable, the letter stated that the police invited Senator Fadahunsi to clarify the circumstances surrounding the statements allegedly made during an APC campaign in Ilesha on Tuesday. So, in the video, the lawmaker was captured in a viral video telling his supporters that members of the Accord Party should be kpain if encountered ahead of Saturday's in Osun governorship election. Ọjọ́ wo, ìgbà wo la fẹ́ ṣe léyìí dà? Ṣé bá ṣe máa bá lọ náà nu? Àwọn olóṣèlú ọmọ wọn mọ rẹwà jẹ ti lẹ́tánítì. Okay o, as if that wasn't enough, the recent adoption of our governor candidate, Asiwaju Munirudeen Bola Oyebanji Ambo, by the former governor Olagunsoye Oyinlola, former secretary to the state government Alhaji Fatai Akinbade, former Southwest deputy chairman of the PDP Alhaji Tajudeen Oladipo, who also at the time functioned as state commissioner for finance under the administration of former governor Oyetola, were part of the reason why the sinking governor is not sparing any object to bring down his real and perceived enemies. The sinking governor. Ẹ ṣe jẹ́ ó sink kárí pé ó fẹ́ sink. Ẹgbẹ̀tàlá propaganda kò lè sọ ẹnìkankan di governor. Ẹgbẹ̀tàlá propaganda kò lè mú èèyàn kan kúrò nípò governor. Faith wa la máa dì mú tó bá di Saturday. Ẹnìkan ó joyè, ẹnìkan ó jẹ gbèsè, ẹnìkan wọlé, ẹnìkan ó fi gbé bọnú. N táwa ń sọ ni wípé kẹ́mi ẹnìkan kọ́ mọ̀ bá lọ. Ẹ dìbò wọ́ọ́rọ́wọ́, ẹ já dìbò wọ́ọ́rọ́wọ́. Kẹ́ni tó bá wọlé kó wọlé, kẹ́ni tí ò bá wọlé ó gbà kámú. Antecedent ni ẹ jẹ́ kó ṣiṣẹ́ ń bẹ̀. Kí ni iṣẹ́ ìríjú à ń bọ̀ tí ó fi wọlé? Kí ni iṣẹ́ ìríjú APC tẹ́ fi nígbàgbọ́ pé máa wọlé? Kí ni iṣẹ́ ìríjú Démọ́lá Adélékè tí ó fi wọlé? Kí ni iṣẹ́ ìríjú ẹgbẹ́ Accord tán fi mọ̀ pé àwọn wọlé? Eléyìí ò ní kẹ́ ẹ ṣiṣẹ́ lé lórí. Jàgídíjàgan kọ́, tìpátìkúùkù kọ́. Ó wà very very unfortunate. Irú òṣèlú wo la wá ń practice? Ńbo la ń lọ gangan? Kí là ń bá káàkiri lórí ẹ̀mí tí ò tó lè mọ́ dọ̀la?